Ǹlẹ́ ńbẹ̀ yẹn o, ṣé dáadáa lẹ wà? Ní òní, n ó sọ ìtàn Ìjàpá àti ajá fún yín. Bí mo bá ti ní àlọ́ o, ẹ ó dáhùn wípé àlọ́, àlọ́ o, àlọ́. Ní ìgbà àtijọ́, Ìjàpá àti ajá jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Irú ọ̀rẹ́ yìí ni wọ́n máa ń pè ní ọ̀rẹ́ kòríkòsùn. Ní ọjọ́ kan, Yánníbo, aya Ìjàpá, ó pe àkíyèsí rẹ̀, ó wí pé, ọkọ mi, ṣé o kò wòye ọ̀rẹ́ rẹ ajá ni? Wípé ó ń dán yàtọ̀, àwọ̀ rẹ̀ jáde, ojú rẹ̀ rẹwà yàtọ̀, ó sì sanra. Dájúdájú, ó ń rí oúnjẹ gidi jẹ. Bẹ́ẹ̀, àti ìwọ àti rẹ̀, ẹ kò dáko débi tí ẹ máa kórè. Ebi sì ń pa wá nílé. Yára ti ọ̀rẹ́ rẹ nínú kí ó sọ àṣírí ibi tí ó ti ń rí oúnjẹ jẹ fún ọ. Ìjàpá dáhùn wípé, lóòótọ́ ni, èmi náà ti ń wòye. N ó lọ lẹ́sẹ̀kẹsẹ̀ láti lọ ti ajá nínú. Kíá! Ìjàpá gbéra. Ó dé ọ̀dọ̀ ajá. Ó pe ajá sí kọ̀rọ̀. Ó wí pé, ajá ọ̀rẹ́ mi, ó mọ bí ó ti dàbí ọmọ ìyá sí mi, tí ó sì jẹ́ wípé kò sí ohunkóhun tí mo fi bò fún ọ. Ajá dáhùn wípé, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi Ìjàpá. Ìjàpá tẹ̀síwájú. Ó ṣe wá jẹ́ wípé níṣe ni òun fi àṣírí pamọ́ fún mi. Wò ó, ara rẹ̀ ń dán, ojú rẹ̀ ń gúnrégé, kọ̀ǹgọ́ ọrùn rẹ̀ ti dín, àwọn ọmọ àti ìyàwó rẹ̀ ń ṣe yọ̀tọ̀mì. Kí ni àṣírí rẹ? Níbo ni o ti ń rí oúnjẹ jẹ? Ajá dáhùn, ó wí pé, Ìjàpá ọ̀rẹ́ mi, n kò lè parọ́ fún ọ. Lóòótọ́ ni wípé mò ń rí oúnjẹ gidi jẹ, ṣùgbọ́n n kò lè mú ọ débẹ̀. Ìjàpá ní pákà, kí ló dé? Ajá dáhùn, nítorí mo mọ̀ ọ́, Ìjàpá ọ̀rẹ́ mi, wípé o ní ọ̀kánjúwà, o ní ojú kòkòrò. Bí mo bá mú ọ débẹ̀, ó máa ṣe àṣejù, àkàrà á sì tú sépo. Ìjàpá dáhùn wípé, rárá o, ha! Mo ti yí padà. Ìjàpá àtijọ́ ni ó ní ọ̀kánjúwà. Ìwọ ṣáà mú mi débẹ̀, n ó jọ ọ́ lójú. Kò burú, ajá dáhùn. Pàdé mi ní oríta mẹ́ta ní aago 3 òru. N ó mú ọ dé ibì kan. Ní agogo 3 òru, ajá àti ìjàpá pàdé ní oríta mẹ́ta. Ajá mú ìjàpá lọ sí oko kan. Wọ́n gba kọ̀rọ̀ kan wọ inú oko náà. Ní ìgbà tí ìjàpá rí oko náà, ó kí ajé kú ìkàlẹ̀. Iṣu tò lọ bẹ́ẹ́rẹ́. Àwọn èso lóríṣiríṣi. Ewébẹ̀ pọ̀ lọ rẹpẹtẹ. Ajá wípé, ó yá, ọ̀rẹ́ mi, ibi à ń lọ ni a gbé dé yìí. Súré, jẹ ìwọ̀nba tí o lè jẹ, kí o sì dín ìwọ̀nba tí o lè gbé, kí a tètè máa lọ. Ṣùgbọ́n ojú kòkòrò àti ọ̀kánjúwà kò jẹ́ kí ìjàpá fi etí sí ohun tí ajá ń sọ. Ìjàpá bẹ̀rẹ̀ sí ní fi ọ̀kánjúwà jẹun. Ní ìgbà tí ó jẹun tán, ó di ọ̀pọ̀lọpọ̀ iṣu àti èso láti gbé lọ sí ilé. Ẹrù ajá mọ níwọ̀n.
Ṣùgbọ́n tí ìjàpá pọ̀ lápọ̀jù, tí ó fi jẹ́ wípé kò lè rìn dáadáa. Kíá, ajá ti mú ọ̀nà rẹ̀ pọ̀n pẹ̀lú ẹrù kékeré tí ó dì, ó ti ń lọ níwájú. Ṣùgbọ́n ẹrù púpọ̀ kò jẹ́ kí ìjàpá lè rìn dáadáa. Ìjàpá pe ajá pé kí ó wá bá òun gbé nínú ẹrù náà, ṣùgbọ́n ajá kọ̀, ó sì fi ìjàpá sílẹ̀ sẹ́yìn. Bí ìjàpá ti rí i wípé ajá ti fi òun sílẹ̀, ni ó bá mú orin kọ. Ẹ bi mí kí lorin tó kọ, ẹ máa gbọ́. Bí mo bá ti ń kọrin, ẹ máa dáhùn wípé fẹ̀rẹ̀kúfẹ̀. Ṣé ẹ gbọ́? Ó yá. Orin tí ìjàpá kọ nìyí. Ajá dúró ràn mí lẹ́rù. Ó yá o. Fẹ̀rẹ̀kúfẹ̀. Ajá dúró ràn mí lẹ́rù. Fẹ̀rẹ̀kúfẹ̀. Bó o bá dúró ràn mí lẹ́rù. Fẹ̀rẹ̀kúfẹ̀. Máa kígbe olóko á gbọ́. Fẹ̀rẹ̀kúfẹ̀. Á gbọ́ o, àgbéwádé. Fẹ̀rẹ̀kúfẹ̀. Àgbéwádé, àgbà wá níṣu. Fẹ̀rẹ̀kúfẹ̀. Tó, bí ìjàpá ti ń kọrin ni ajá ń túbọ̀ tẹsẹ̀ mọ́rìn. Ó sì fi ìjàpá sílẹ̀, ó lọ sí ilé rẹ̀. Ìdí wíwọ́ àti fífà pẹ̀lú ẹrù ńlá ni ìjàpá wà tí ilẹ̀ fi mọ́, tí olóko àti àwọn òṣìṣẹ́ rẹ̀ tí wọ́n fi bá a níbẹ̀. Wọ́n pariwo olè mọ́ ìjàpá lórí, wọ́n sì mú un lọ sí ààfin ọba láti ṣe ìdájọ́ fún un. Bí wọ́n ti dé ààfin ọba, ìjàpá wí pé kí wọ́n ṣe òun jẹ́jẹ́ o, wípé òun nìkan kọ́ ni wọ́n lọ jalè, wípé ọ̀rẹ́ òun ajá ni ó mú òun dání lọ. Ọba fi àwọn ìwẹ̀fà méjì tẹ̀lé ìjàpá wípé kí wọ́n lọ mú ajá wá. Bí wọ́n ti dé ilé ajá, ajá ti ṣe bí ẹni tí ara rẹ̀ kò yá. Ó ní kí ìyàwó òun fi aṣọ bo òun lára. Ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n pẹ̀pẹ̀. Bí àwọn ìwẹ̀fà ọba ti rí ajá ní ìdùbúlẹ̀ àìsàn, wọ́n wí fún ìjàpá wípé, ǹjẹ́ ó wá ṣeé ṣe wípé ẹni tí ara rẹ̀ kò yá yìí ni ẹ jọ lọ jalè? Dájúdájú, òpùrọ́ ni ọ́. Wọ́n sì mú ìjàpá padà sí ààfin ọba. Ọba ṣe ìdájọ́ olè fún ìjàpá, wọ́n sì fi sínú túbú. Bí ìtàn yìí ṣe lọ nìyí o. Kí wá ni ìtàn yìí kọ́ wa? Ó kọ́ wa wípé kí a má ṣe jalè, olè ò dáa. Ìtàn yìí tún kọ́ wa wípé kí a má ṣe ṣe ojú kòkòrò. Ó kọ́ wa wípé kí a má ṣe ní ọ̀kánjúwà. Paríparí rẹ̀, ìtàn yìí kọ́ wa wípé kí a má ṣe kẹ́gbẹ́kẹ́gbẹ́. Nítorí Yorùbá bọ̀, wọ́n ní ẹgbẹ́ ẹyẹ ni ẹyẹ ń wọ́tọ̀. Àti wípé ẹgbẹ́ búburú ní ń ba ìwà rere jẹ́. Ó dáa náà, bí ìtàn wa ṣe lọ nìyẹn. Àwọn ọ̀rọ̀ wo ni a rò pé ó ta kókó nínú ìtàn yìí? Ẹ jẹ́ á gbé wọn yẹ̀wò. Ìkíní, ọ̀rẹ́ tímọ́tímọ́. Àwọn olóyìnbo wọ́n ń pè é ní intimate friend, close friend. Ìkejì, àṣírí. Àwọn olóyìnbo ń pè é ní secret. Ìkẹta, ojú kòkòrò tàbí ọ̀kánjúwà. Àwọn olóyìnbo ń pè é ní gluttony. Ìkẹrin, oríta mẹ́ta tí àwọn olóyìnbo ń pè ní T-junction. Ìkarùn-ún, túbú tí àwọn olóyìnbo ń pè ní prison. Tọ́, a rí jù báyìí lọ lónìí. Ó tún di ọjọ́ míì, ọjọ́ ire. Ó dàbọ̀.